Sílé, ìwọ ló mọ nǹkan tó nífẹ̀ẹ́ sí láti máa ṣe, ìwọ ló mọ tó nífẹ̀ẹ́ sí láti máa gbọ́, ìwọ ló mọ tó nífẹ̀ẹ́ sí láti máa wò, ìwọ ló mọ tó nífẹ̀ẹ́ sí láti máa wọ̀, láti máa jẹ, ibi tó nífẹ̀ẹ́ láti máa lọ, ètò ìfẹ́ láti máa ṣe. Tó máa ń gbé pẹ̀lú èèyàn fọdún 7, ọdún 3, 5, 6, 7, 8, 9, 10, ó yẹ kó lè mọ wá ẹ̀ náà. And likewise, obìnrin náà, ó yẹ kó lè mọ̀ wọ ọkọ tó fẹ́ sílé náà. Advice táwọn fún yín, má jẹ́ kí n tàn yẹn. Ẹni tó lọ́kọ sílé ò lè fún ẹ advice yìí o. Ẹni tó níyàwó sílé ò lè fún ẹ advice yìí o, because kò sí nínú system yẹn. Ẹni tó sí nínú system, there is no way tó fẹ́ mọ ẹni tó lọ nínú system. A kà máa guess náà ni, bí ẹni tó ṣe theory tó ṣe practical ni. Until you are inside the system, a gbọ́dọ̀ tó wá béèrè pé ọdún mélòó tó wà nínú system yẹn, kí ni experience tó ní mbẹ̀, kí làwọn kan tó ṣe endure nínú bẹ̀, kó tó lè gbẹnu sí ọ̀rọ̀ pé ọkọ àtìyàwó. Lórí Facebook ń sìn, ọ̀pọ̀lọpọ̀ là ń rí tán jáde lóríṣiríṣi. Èmi ìnú wọn kò lọ́kọ lọ́dún 10, èmi ìgbọ̀n tiẹ̀ kò, èmi kò gbélé ọkọ rí. Wọ́n á jáde, àwọn náà máa ní pé ẹ̀yin àwọn ọkùnrin, àwọn this, àwọn that, àwọn ẹlòmíì olóṣèlú káàkiri àdúgbò. Èmi inú ọkọlọkọ ló dó káàkiri, kò lọ́kọ rí tiẹ̀, ọkọlọkọ ló dó káàkiri. Kó tó láwọn àwọn kábíyèsí, àwọn nǹkan kan, kó sọ o tún jáde lórí Facebook tó sọ fún wa pé olóṣù olóṣù àwọn ọba ni ẹ́. Sórí yẹn bẹ́ẹ̀ jọ sọ fún mi, advice tó fẹ́ fún ọkọ, tó fẹ́ fún ìyàwó, tó fẹ́ fún àwọn èèyàn, tó fẹ́ fún àwọn tó wà lẹ́yìn, kò sí. Ẹ bá lóhun for 5 years, for 6 years, kó o ti dálé mọ́sú, kó o ti mọ́ níyàwó, kó o ti mọ́ lọ́kọ sílé láti almost 15, 18, 19 years old, 19 years plus láti mú ọkọ mọ́ ẹ àtọ̀, tó dẹ̀ ṣe wà lórí searching, then you have problem. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, jọ fọlọ́run sóò lè yẹ tó bá ń tẹ̀lé lórí èèyàn bẹ́ẹ̀, kò sígbà tó ní wọnú gbó lọ o, because direction tó máa tiẹ̀ sí, á máa tiẹ̀ sí direction ibi tó ń wà, ibi tó ń tò sí láma, because ibi tójú tiẹ̀ rí nìyẹn. Ojú ẹ̀ ò rí relationship, ojú ẹ̀ ò rí ọkùnrin tó dáa tó lè fi ṣọkọ, ojú ẹ̀ ò rí obìnrin tó dára tó lè gbélé ọkọ, ojú ẹ̀ ò rí ẹni tó jẹ́ ìyá tó dára tó lè tọ́jú àwọn ọmọ, ojú ẹ̀ ò rí obìnrin tó lè wà nínú ilé kó sọ pé òun ní home. Ojú tiẹ̀ rí pé kó ń jáde, kó máa rìn káàkiri àdúgbò, kó ilé kó gbé òun, kó gbé òun lẹ̀, kí tọ̀hún kó gbé òun, kó gbé òun lẹ̀. Ojú ẹ̀ rí pé kó máa text òun ẹ̀ lóde àbáwo ni, kó wá sínú box ẹ̀, kí inú ẹ̀ máa dùn. Ìtójú tiẹ̀ rí nìyẹn. And definitely, if you are following that kind of people or those kind of people, you will end up like them. Mo sọ fún ẹ, àwọn nǹkan tó bá ń gbọ́ lórí social media, the message we are passing across to people on social media, ó máa ń go a long way, ó máa ń go a long, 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 long way. Òrẹ́sì lọ́pọ̀lọpọ̀ ń sìn yìí, àwọn ọkùnrin yẹn náà wọ́n dẹ̀ pọ̀ lórí social media náà, tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ wọn sìn, nǹkan tó ń gbọ́ ni wọ́n fi ń rí àsáwọn ìyàwó wọn nulẹ̀, nǹkan tó wọ́n ń gbọ́ ni wọ́n fi ń wà sáwọn ọmọ wọn nulẹ̀, nǹkan tó ń gbọ́ ni wọ́n fi ń wà sáyé girlfriend wọn nínú ilé, baby mama wọn, and so on and so forth. Báwo lọkùnrin ṣe máa wà tá a sọ fún ẹ pé ẹ ìyàwó kan ti sú òun, òun kò kàn ṣe mọ́ ni? Ọkùnrin for that matter, tọkùnrin máa sọ báyẹn fóbìnrin pé ó ti sú òun, kí ni nǹkan tó, kí ni wà náà àwọ̀ ẹ̀ pé kí ni nǹkan tó ṣẹlẹ̀? Wàá wọ ọkùnrin yẹn kankan fúnra ẹ̀, ìjọkùnrin yẹn kan wúlò láti lè wà, ìjẹ́ oníṣẹ́ lọ́wọ́ tó ń ṣe, kí ni ipa tó ti kó nínú gbèsè ayé ẹ̀ bàtẹ́ ti fẹ́ra yín, ipa wo ló ti kó nínú gbèsè ayé àwọn ọmọ nígbà tẹ́ ti fẹ́ra yín? Ìlú lọ́pọ̀lọpọ̀ àwọn ọkùnrin yẹn sì yìí, àwọn ọkùnrin wọn ní wọ́n ti ń gbọ́kọ, wọ́n ti ń gbọ́ àwọn obìnrin Nàìjíríà, wọ́n ti ń gbọ́kọ lọ́kọ nísìn. Wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn obìnrin tán lówó lọ́wọ́ Nàìjíríà ń sìn, wọ́n ti ń gbọ́kọ lọ́kọ lọ́pọ̀lọpọ̀ ń sìn. À ń gbọ́ story yẹn tó ń lọ káàkiri, tó ń fly up and down the place. Láwọn obìnrin tán bèrè pé àwọn wà òkè Nàìjíríà, àwọn lè fowó entice wọn. Olórí burúkú ọkùnrin ló máa ń fẹ́ obìnrin torí owó. Aṣiwèrè ọkùnrin ló máa ń fẹ́ obìnrin torí pé ó rí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Now, ẹ tó wá fẹ́ ẹ torí pé ó rí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, tó fi ìyàwó ẹ̀ sílẹ̀, tó fa àwọn ọmọ ẹ̀ sílẹ̀, ó dẹ̀ gbà, ó dẹ̀ camp ẹ̀ sínú ilé ẹ̀. Tó bá camp ẹ̀ sínú ilé ẹ̀ lẹ́yìn now, kí ló kó máa ṣẹlẹ̀ after 1, 2, 3, 4 years? Á tún lọ. Tó bá rí pé nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ yẹn ò tún sí mọ́, ó máa tún kẹrù ẹ̀ lọ. Ìjẹ́ mọ iye ilé táwọn obìnrin Wọ̀nyí, àwọn ọkùnrin wọ̀nyí tó ti bàjẹ́ lóríṣiríṣi. Wẹ́wẹ́ wo wèrè woman tó wà lọ́nà mbẹ́ yẹn tó pè é ní ẹ̀hún Bọ́lá ní nọ́mbà. Tẹ́ bá mọ iye ilé tí ó ti dàrú lọ́nà yìí, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta. Mo lè fún lórúkọ àwọn ọkùnrin ọkọ ilé onílé tó ti dó lọ́nà yìí, all because wípé ó ń wá ọmọ, kò rí ọmọ bí. Ó dẹ̀ mú àwọn ọkọ lọ́kọ, ó dẹ̀ camp wọn, ó mú àwọn ọkọ lọ́kọ, ó camp wọn, ó mú àwọn ọkọ lọ́kọ, ó camp wọn. The last one tó camp, bàbá yẹn níyàwó sí Kent ń bẹ̀ yẹn. Ìyàwó ẹ̀, that woman was doing very very well, very humble woman. Wọ́n ti jọ ń gbé for many many years. In fact, àkọ́bí wọn gan ti ó ti jáde university. Wọ́n nílò ọkàn wọn balẹ̀. Madam yẹn ṣiṣẹ́ dáadáa, oníṣẹ́ tó dáa lọ́wọ́. Ilé méjì ni woman yẹn ní. Ó sì ní ìkọ̀kọ́ tó di kó fẹ́ máa yẹn, ó tún wá ara ìmíì nígbà tó wọn àti máa yẹn dẹ̀ ń fẹ́ra wọn. Ó dẹ̀ níṣẹ́ tó dáa lọ́wọ́ bọ̀. Olórí burúkú ọkùnrin tó gbé sílé ìyá ọkọ tó pè lọ́kọ ẹ̀, wọ́n fẹ́ra wọn gidi ni o, wọ́n fẹ́ra wọn sílẹ̀ wá ni o. Kò fẹ́ ṣe kankan ṣe ju pé kókò máa dán, kó wọ agbádá, kó wọ fìlà, kó wà òkè. Àwọn wèrè obìnrin tó dẹ̀ wà tó ń ṣe, wọn mọ̀ pé ìyàwó ilé ẹ̀ ló ń gbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wọn ilé ẹ̀ mọ̀ bóyá ìyàwó wọn ló ń gbé wọn, bóyá ìyàwó wọn ló ní ilé ẹ̀ mọ̀. Ọkọ̀ mọ́tò wà ń di bóyá ìyàwó ló ra fún ẹ̀ mọ̀. Aṣọ tó ń wọ, bóyá ìyàwó ló ra fún ẹ̀ mọ̀. Credit card àpò ẹ̀, bóyá joint account náà ní ẹ̀ mọ̀. This stupid man yìí, ó fi ìyàwó ẹ̀ sínú ilé, ó bẹ̀rẹ̀ sí ló ń bá woman Bọ́láńlé nọ́mbà, wòlíì ni nísẹ̀lẹ̀ mẹ́yẹn ní ṣọ́ọ̀ṣì alàgbà Yẹmí ní Peckham. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, ó rò pé bí abọ́ màmá yẹn ló nílé, ó ló ní everything. Ó camp máa yẹn sínú ilé, wọ́n dúra wọn, wọ́n ṣe gbọ́ ẹ̀, ó lọ ń gbé ọ̀dọ̀ ẹ̀, á máa lọ, á máa bọ̀. Ilé woman yẹn ti dàrú ní Kent mẹ́yẹn, ilé ti dàrú. Àṣẹ̀wá sẹ́yìn bọ̀ ní anyway, ní má bá rí pé òun fẹ́ ṣe divorce pẹ̀lú ìyàwó òun. Divorce tí wọ́n ṣe, ilé tí kó tó di pé woman yẹn fẹ́, kó tó pé àwọn tí woman yẹn fẹ́ra wọn, ilé tí woman yẹn ti kọ́kọ́ rà, woman yẹn wá lọ ṣe mistake, ó forúkọ máa yẹn, ó forúkọ ẹ̀ sórí ẹ̀. But the second one, kò forúkọ ẹ̀ sórí ẹ̀. First one tí kò sí kọ́ bọ́ ẹ̀ lónú ẹ̀, second one kò sí kọ́ bọ́ ẹ̀ nínú ẹ̀. Kọ̀ọ̀kan tó bá kàn wù ló ń sanwó lé. Sorry, ẹ̀kọ̀ọ̀kan tó bá wù máa yìí ló ń sanwó lé, ló ń sanwó proof everything wá gbà gbogbo time yẹn. Ló bá ní kó fẹ́ ṣe divorce. Gbàtọ́ ṣe divorce, ó ní ẹ àyè property táwọn jọ ní, àwọn máa jọ pín sí méjì ni. Ní woman bá ní pé, ah, property wo ní tó ń fowó ń rà tí kì í ṣòwò ẹ̀? Wọ́n fa ọ̀rọ̀ yẹn lọ, wọ́n fà bọ̀. Gbàtọ́ fa ọ̀rọ̀ yẹn lọ tó fà bọ̀, woman, you know what, ṣé nǹkan tó fẹ́ nìyẹn, no problem, but eléyìí torúkọ ẹ wà lórí ẹnìkan lájọ máa pín. Wọ́n ṣàpín, wọ́n ṣe. Ó dẹ̀ ṣe ń fẹ́ bàbá àgbàlagbà, bàbá 50 something àbí going to 60. Ó lọ kó ẹrù lọ bá Bọ́láńlé nọ́mbà ní London. Wọ́n jọ ń gbé papọ̀. And this Bọ́láńlé nọ́mbà yìí, wọlé wọlé Bọ́láńlé nọ́mbà yìí, mo mọ̀ pẹ̀lú àwọn ọkùnrin bíi oríṣiríṣi kó tó di pé wọ́n gbé case wá fún mi gbà yẹn, tó jẹ́ pé ó ń bá sùn. Romeo, Romeo kọ́ lọ́kọ́ fún ọkọ Romeo sìn. Romeo, wọ́n jọ ń dúra wọn gbà yẹn nígbà tó wà láyé. Ó lè wọlé wọlé Romeo ẹ̀hún máa pupa tó wà ní ṣọ́ọ̀ṣì wa ń bẹ̀ yẹn. Àwọn méjì mo tiẹ̀ mọ̀ nìyẹn tí garagara 100% nìyẹn. Kì í ṣe pé bí àwọn sọ fún mi àbí wọ́n àbí kíní. Máa tó wà ní ṣọ́ọ̀ṣì mi, máa tó pupa tó ga báyìí, mi mú orúkọ tí máa yẹn jẹ́ ń sìn. Máa yẹn tiẹ̀, wọ́n jọ ń fẹ́ra wọn gidi gbà yẹn. And all because wípé ó ń wá ọmọ káàkiri at all costs, ó ṣàfẹ́ bímọ. So ẹni ọkọ ọlọ́kọ báyìí, àfọlẹ́nu ṣáà ni. Ẹni man tó bá kọnu sí báyìí, ó máa dóni kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Wọ́n jọ máa yẹn ṣe divorce. Woman yẹn tẹ̀lé òun tiẹ̀. Woman yẹn lè try, ìyẹn ìyàwó tó wà, ìyàwó máa yẹn tó wà ní Kent. Màmá yẹn try gidi gan pé kí marriage yẹn má dàrú, everything kó lọ bó ṣe kó lọ. Wọ́n fojú woman yẹn rí máa bo Bọ́lá ní nọ́mbà, ó fojú madam yẹn rí ṣàgbà. Ẹ imagine kí àlè kó se oúnjẹ, kó se oúnjẹ fún ọkọ lọ́kọ, kó tún ní kọ́kọ́ yẹn kó gbóúnjẹ lọ sílé lọ báyàwó ẹ̀ nulẹ̀. Madam yẹn tún gbà pé ok, no problem, tẹ bá nìkan tẹ fẹ́ nìyẹn sà. Mọ́tò tí wọ́n tí máa olórí burúkú yìí lò, ìyàwó ẹ̀ ló ra fún kó máa fi ṣe cab nígbà tó kò fẹsẹ̀ ṣe. Ọ̀lẹ ni bàbá gbàlagbà, ọ̀lẹ ni, kò fẹsẹ̀ ṣe. The woman did everything. Tí woman yẹn ò bá ṣe dáadáa, màá sọ fún yín pé woman yẹn èèyàn burúkú ni, ṣùgbọ́n woman tó sọ èèyàn tó dára lọ́pọ̀lọpọ̀ ni.
Tó ní ìwà. Ọlọ́run dẹ̀ fi àwọn ọmọ tó dára, ó fi jíǹkì wọn. Kò bímọ fẹ́ lómi, the same man ló bí gbogbo ọmọ tó bí ló bí fún. And the boys, the girls, they are doing very well. Àmọ́ ìgbà lọ́lọ́pàá ti wá sínú ilé wọn, tó wá kanlẹ̀kùn ilé wọn pé bàbá yẹn, bàbá orí burúkú tó ń lu ìyàwó ilé ẹ̀, torí Bọ́lá ní nọ́mbà yẹn. Ọlọ́pàá ló wá kérò kúrò nílé last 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 nígbà tó fẹ́ pa woman yẹn sínú ilé, all because pé ó fẹ́ lọ sọ́dọ̀ obìnrin míì. Woman yẹn ò ṣẹ́ o. Dí ọ̀la yìí abilérè ọ̀rọ̀, kò sí ẹ̀ṣẹ̀ kankan tí màmá yẹn ṣe fún, kò rí kankan tí màmá yẹn ò rí kankan báyìí sọ pé woman yẹn ṣe fóun. Ó kàn ló ti sú òun náà ni, bóyá sọ́nà nìyẹn pé òun ò kàn fíìlì ẹ̀ mọ́ ni. Ìwọ ló fẹ́ yàn ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ẹ ti jọ gbé papọ̀ for many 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 years, àkọ́gbé yìí ti dàgbà. Àwọn changes tó dé máa wáyé láàrin ọkọ àti ìyàwó bẹ́ẹ̀ ṣe ń dàgbà papọ̀, bẹ́ẹ̀ ṣe ń dàgbà papọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn Nigerians de wọ́n lè stand there. O fẹ́ ìyàwó fún 15, 20 years, o expect kọ́ mú ẹ̀ kó sì dùn sókè báyìí? Olórí burúkú nìyá ẹ̀ ni. O fẹ́ ìyàwó, o fẹ́ ní 15, 20 years ago, o ṣe expect kó jẹ́ lẹ́pa standing. Not everybody ló máa jẹ́ lẹ́pa standing for life. O fẹ́ ìyàwó for 15, 20 years, o ti ń wọ 50 years plus, o dẹ̀ expect ojú ẹ̀ kó sì wà, kó má ní wrinkle, kó má ní grey hair, kó má ní anything. Are you stupid? Are you stupid or something? O expect àwọn changes lóríṣiríṣi tó máa wáyé gbogbo ṣe ń dàgbà sí. Wàá ló wá fẹ́ young person, ẹni tó wá tó lọ gbé gan, ẹni tó lọ gbé gan, àgbébọ̀ adìyẹ ni, àgbébọ̀ adìyẹ tó lọ gbé, ẹni tó lọ gbé gan kò tiẹ̀ wọ́n bá gbé sẹ́gbẹ́ ìyàwó ẹ̀ gan, àlè àti ẹ̀ lè compare pẹ̀lú ìyàwó tó gbé sílé gan sef, because ajá àgbòrò to the core ni. Bàbá olórí burúkú yìí, ó kúrò nílé o, wọ́n ṣe divorce, gbọ́ ẹ lọ, ó gba àwọn bá owó díẹ̀, ó ṣe bu ẹ̀, ó lọ kó bá Bọ́láńlé nọ́mbà, wọ́n jọ ń gbé papọ̀. Inú yẹn náà dùn wọ́n ti rọ́kọ, wọ́n ti ṣe kinní kan, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fowó tó rí, wọ́n lọ fi ń ṣe, wọ́n fẹ́ ṣe surrogation, wọ́n fẹ́ ṣe ẹ̀hún kinní tó máa ń ṣe wọ̀nyẹn, tó máa ń fi ẹyin, tó máa ń kó ẹyin sínú èèyàn, whatever, mi ò mọ orúkọ tó ń pè é sí, mo ti gbàgbé. Ó ṣàfẹ́ bímọ fún màá yẹn at all cost. Ó fẹ́ bímọ fún màá yẹn at all cost. Ìwọ̀n rí kinní yẹn ṣe, wọ̀n rẹ̀ ní ti ṣe àṣẹwáṣẹ bọ̀. Èyí tí ó wá yí olórí burúkú àwọn obìnrin wọ̀nyí, àwọn obìnrin kọ̀ọ̀kan wọ̀nyí tó ń gbọ́kọ́ lọ́kọ̀ káàkiri, ó ní wípé ọkùnrin tó ń bọ̀ tó ti ń wọ 50 something years, ìjẹ́ o mọ underlying health issue tó ní? Wọn mọ IVF, God bless you, ó fẹ́ ṣe IVF nígbà yẹn. IVF yẹn wọn rí ṣe, kò lọ. Ẹni tó dẹ̀ ń bọ̀, tó ti bàbá tó ti ń dàgbà, tó ti ń ṣe kí ní dẹ̀díẹ̀, ó mọ̀ bóyá ó ti ní prostate cancer, ó mọ̀ bóyá ó ti ní kinní kan, bóyá wọ́n ti diagnose fún kankan, ó mọ̀. Àṣemá yẹn ti ní underlying issue, underlying health issue tí ó mọ̀, tí ó hàn sí Bọ́láńlé nọ́mbà. Ìyàwó ilé ẹnìkan ló ra ń mánájà ara wọn tó ń ṣe gbà yẹn, tí gbẹ ń lọ, tí gbẹ ń lọ. Olórí púpọ̀ ọkùnrin náà kẹ̀dẹ̀ ní kò dẹ̀ kò ronú pé éèjì tó ń dé yẹn kì í ṣe tó ń gbọ́dọ̀ máa rìn lòsì káàkiri àdúgbò. Éèjì tó yẹ kó ń dúró tíyàwó ilé òun ni, káwọn jọ ṣe dáadáa for many many years, káwọn jọ retire, kó káwọn balẹ̀. Ẹni lé méjì, ẹni kan tẹ́ ń gbé ẹ̀fì kan rent, ẹjọ́ kí ló tún kù tẹ́fẹ́? Ọ̀pọ̀lọpọ̀ onírú ẹ̀ ń lu yìí. Máa lórí burúkú yìí, ó ba gbókìní yẹn, ó bàjẹ́ pátápátá. Ó kẹ́rù kúrò nílé, ó lọ sọ́dọ̀ Bọ́láńlé nọ́mbà. Wọn gbé papọ̀ fóṣù, bóyá wọ́n gbé papọ̀ fọ́dún kan o, táà ni wọ́n fi dàrú o. Bóyá ni wọ́n gbé papọ̀ fún ọdún kan tí àní wọ́n fi dàrú. And that same Bọ́láńlé tá à ń sọ nípa ẹ̀sìn, ó lọ lóyún fẹ́ lómi Nàìjíríà, ó ti bímọ bóyá bíi bóyá last year àbí nǹkan ló ọmọ yẹn láti pọ́ ọmọdún kan àbọ̀ àbí méjì ń sìn báyìí, lọ́mọ tó bí ń sìn, lọ́mọ tó ti wà for many many years, many many years. Gbogbo ẹ bá type orúkọ ẹ̀ sórí pé ẹ rí mbẹ, ẹ type Bọ́láńlé nọ́mbà, wọ́n mọ̀ dáadáa ní pẹ́ka ń bẹ̀ yẹn. Òun náà ó ti darúgbó 50. Bọ́láńlé náà, òun náà ti wà ní early 50s náà wọ́n sì yìí. Ó dẹ̀ sì gbó ṣẹ̀ṣẹ̀ gbọ́ ọmọ kan dání báyìí, ọmọ kékeré gbé dání tó gbé káàkiri. Ọmọ yẹn gan gbà tó ṣèkó mọ ọmọ tá à ń sọ yìí, bàbá ò sí ń bẹ, bàbá ọmọ bá àárí, bàbá ọmọ kó wá hallelujah. Àárí kíni, àárí bàbá ọmọ kó wá kí hallelujah nígbà tó ń ṣe.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.